Igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún tó tún jẹ́ sẹ́nitọ̀ tó ti ṣojú agbègbè Ọ̀ṣun East nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá tẹ́lẹ̀, ìyún Sẹ́nitọ̀ Iyiola Omiṣore, ó mà ti sọ̀rọ̀. Ó ti tú àṣírí ńlá lórí ikú akọni ọmọ Yorùbá ni tó tún ti jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, tó tún fìgbà kan ṣe mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí, ìyún olóògbé Bọ́lá Ìgè, tí wọ́n ń fi ẹ̀sùn ikú ẹ̀ kan Omiṣore, tí Omiṣore tó sì ti tú àṣírí tó wà lẹ́yìn ikú Bọ́lá Ìgè àti ẹ̀sùn tó fi kàn wípé òun gan ló wà lẹ́yìn ikú Bọ́lá Ìgè. Ẹ rántí wípé nínú oṣù kejìlá ọdún 2001 ìní ariwo ńlá mà sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí àwọn agbanipa tí wọ́n lọ ka mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ mínísítà tí ipò ẹ̀ tóbi jù nínú ìjọba olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà, tó lọ ká mọ́ ilé ìyún Bọ́lá Ìgè là ń sọ nípa ẹ̀ o, tó lọ ká mọ́ ilé ẹ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tí bàbá náà tó wálé fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì, tó sì múra láti kúrò ní Ìbàdàn gba ìlú Ẹ̀ṣà Òkè tó jẹ́ ìlú abínibí ẹ̀ lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n tó jẹ́ pé ìpakúpa ni wọ́n máa pa Bọ́lá Ìgè sínú ilé, tó sì jẹ́ pé pẹ̀lú bí ariwo ńlá ṣe sọ tó lórílẹ̀‐èdè Nàìjíríà látọdún 2001, wọn kò ṣèwádìí àwọn tó pa Bọ́lá Ìgè, wọn ò sì rí ẹnìkan báyìí mú wípé òun gan ló pa Bọ́lá Ìgè. Ṣùgbọ́n orúkọ ẹnìkan tí wọ́n máa ń dá mọ́ ikú Bọ́lá Ìgè, tó máa ń fẹ̀sùn ikú ẹ̀ kàn wípé òun gan ló pa Bọ́lá Ìgè, ó mà ní Omiṣore. Kódà títí di àsìkò yìí làwọn èèyàn náà sì máa ń lọ ọ̀rọ̀ ikú Bọ́lá Ìgè mọ́ Omiṣore ní ọrùn. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ni Omiṣore mà tú àṣírí nípa ikú Bọ́lá Ìgè, tó sì sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ tó tú àṣírí nǹkan tí ó rọ̀ mọ́ ikú Bọ́lá Ìgè àti ẹ̀sùn tí wọ́n fi kàn án. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Iyiola Omiṣore tó ti múra báyìí láti díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó ń bọ̀, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Continental, ìyún TVC, ìní wọ́n mà ti bí ipò excuse sir, kí lẹ fẹ́ sọ nípa ikú Bọ́lá Ìgè tán lẹ́yìn lẹ́ pa? Níṣẹ́ l'Omiṣore bú sẹ́rìn. Ó ní àwọn tó bá sì ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, aláìmọ̀kan ni wọ́n, àwọn sì tẹ̀lé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní wọ́n fẹ̀sùn ikú Bọ́lá Ìgè náà fi kan òun, ṣùgbọ́n tóní nígbà tí òun gbé wọn lọ sí ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tó fi ìlú Ìbàdàn tó fi ṣe bùjókòó, òun níṣe ni onídàájọ́ Akin Sanda inú mà dóhùn láre, tó sì ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fẹ̀sùn kàn òun níṣe náà kọ lẹ́tà sóhun tí wọ́n ń bẹ̀bẹ̀ ìpè irọ́ làwọn pa mọ́hun. Kódà òun ni onídàájọ́ Akin Sanda ó kéde pé kẹ́nikẹ́ni má ṣe lọ ikú Bọ́lá Ìgè mọ́hun lọ́rùn, nítorí pé ọ̀tọ̀ lẹni tó pa á, òun ò mọ nǹkan kan nípa ẹ̀, tó sì tún ní kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan san bílíọ̀nù 2 náírà owó kan parọ́ mọ́ òun fóun. Èyí ni Omiṣore fi jó di mímọ̀ pé òun ò mọ nǹkan kan nípa ikú Bọ́lá Ìgè o, tó sì ní àwọn ọ̀tá òun tí wọ́n ti rí bí ògo òun ṣe fẹ́ gbé ọ́ndí òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà mọ̀ọ́mọ̀ parọ́ ikú Bọ́lá Ìgè mọ́ òun láti má ṣe jẹ́ kóun débi gíga àti láti ba orúkọ òun.